Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ̀sí náà fà láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbẹ̀yìn láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn ṣáájú ẹgbọ́n kókó tó ṣúyọ nínú ìròyìn náà. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ń rọ ìjọba orílẹ̀-èdè Canada láti fi ọwọ́ òfin gbé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ṣe ìwádìí rẹ̀ lórí bó ṣe ń dúnkokò mọ́ àwọn ọmọ Yorùbá. Èèyàn kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń wa ọkọ̀ òfurufú, òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní ni wọ́n ti jù sínú ẹ̀wọ̀n ọdún 5 látàrí irọ́ tó pa ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ọmọ ogun kan ti yìnbọn lu ọlọ́pàá kan pa ní ìpínlẹ̀ Zamfara. Àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Niger ti fọkàn àwọn aráàlú balẹ̀ wípé kí wọ́n fọkàn wọn balẹ̀ pé kò sí ìkọlùkọgbà kan tí yóò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ ọlọ́pàá ti ba ẹ̀ṣọ́ aláàbò orí omi kan eléyìí tó pa akẹgbẹ́ rẹ̀. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti kọ̀wé sí ìjọba orílẹ̀‐èdè Canada níbi tí wọ́n ti ń rọ̀ wọ́n láti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí àti kí wọ́n fi ọwọ́ òfin gbé arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Amaka Patient Subega tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí ń gbé ní orílẹ̀‐èdè Canada, eléyìí tó ń dúnkokò mọ́ àwọn ọmọ Yorùbá àti Bẹ̀nẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń lọ jákèjádò orí fọ́nrán fídíò èyí tí ó ṣe lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter, níbi tí arábìnrin ọ̀hún náà tó ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lórí ìpàdé orí ẹ̀rọ ayélujára kan tó ṣe pẹ̀lú àwọn kan wípé bí àwọn ọmọ Yorùbá bí wọn ò bá ṣọ́ra, òun yóò fi ọ̀pọ̀lọpọ̀ májèlé sínú oúnjẹ àwọn ọmọ Yorùbá eléyìí tí ó súnmọ́ àgbègbè wọn, pàápàá jùlọ àwọn tí wọ́n fẹ́ mọ̀ bóun ṣiṣẹ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ni ó ṣàlàyé pé òun kọ̀ kórìíra àwọn ẹ̀yà òun náà ni nítorí pé àwọn ẹ̀yà òun náà kórìíra ẹ̀yà Ìgbò. Nínú ìwé àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè Canada òun náà tí wọ́n tọwọ́ bọ̀ pẹ̀lú Bíọ́dún Ọmọlẹ́yẹ àti Tochukwu Chinyere Okere tí wọ́n ṣojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n fi èròǹgbà wọn wọ̀n lórí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí ó jẹ́ pé ọ̀rọ̀ tó ṣeé ṣe kó ṣe àkóbá, bẹ́ẹ̀ ni tó jẹ́ bí ìdúnkokò sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn èèyàn. Wọ́n ti wá kọ̀wé lórúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ ní orílẹ̀-èdè Canada láti bá wọn gbé ìgbésẹ̀ lórí eléyìí kí wọ́n sì rọ́wọ́ tó arábìnrin ọ̀hún. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni ọdún 36 tí orúkọ rẹ̀ jẹ́ Olúkáyọ̀dé Òjó, òun náà ni wọ́n ti dá ẹjọ́ ẹ̀wọ̀n ọdún 5 fún ní ìlú Texas lórílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé ó jẹ̀bi ẹ̀sùn píparọ́ gba ìwé ẹ̀rí mọ́yege nínú ilé ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wọn nípa bí wọ́n ṣe máa gbé ọkọ̀ bàálù fò. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fi ìdí ẹ̀ múlẹ̀ lọ́jọ́rú Wednesday àná yìí, òun náà ni ilé ẹjọ́ tí wọ́n pe orúkọ ilé ẹjọ́ ní US District tí adájọ́ Jody Ditchman tí ó ń gbé ìdájọ́ òun náà kalẹ̀ lórí ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó sì rí wípé ó jẹ̀bi ẹ̀sùn ọ̀hún náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde Òjó ní ọjọ́ ajé Monday nínú àtẹ̀jáde eléyìí tó jáde ní orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn. Wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 16 oṣù tí a wà nínú rẹ̀ yìí, tí wọ́n sì gbé e lọ sílẹ̀ ẹjọ́ kó tó di pé wọ́n rí pé ó jẹ̀bi ẹ̀sùn náà. Ní ìpínlẹ̀ Zamfara, àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Zamfara ló ti bẹnu àtẹ́ lu bí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu ìkan lára wọn tó jẹ́ ọlọ́pàá Aliru Limanu láti ọwọ́ ikọ̀ ọmọ ogun kan tó yìnbọn gbẹ̀mí lẹ́nu rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà ni wọ́n sọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí Kúlẹ̀kúlẹ̀ láti lè mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà, èyí tó fi lè mú kí wọ́n yìnbọn pa ara wọn. Nínú àtẹ̀jáde lè tó dé ọwọ́ àwọn akọ̀ròyìn lówùúrọ̀ òní lọ́jọ́bọ̀ Thursday, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Zamfara ọ̀hún náà, ASP Yazid Abubakar, ni ó bẹnu àtẹ́lù tó sì sọ pé eléyìí jẹ́ ìpànìyàn ní ìpakúpa tó sì dùn àwọn lọ́pọ̀ púpọ̀ bí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu Lima. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀, òun náà ni ó jẹ́ DPO iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ti ẹ̀ka Wazigu Division ti bẹ̀ ní ìpínlẹ̀ Kebbi. Abubakar sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìkan lára àwọn ọlọ́pàá eléyìí tí ó gbẹ̀mí mì yìí, òun náà ni wọ́n ṣe ìpàdé ikú rẹ̀ nígbà tí ó ń bọ̀ láti Birnin Kebbi sí ìpínlẹ̀ Kebbi fún ìpàdé kan kó tó di pé wọ́n dá dúró ní agbègbè Damake níjọba ìbílẹ̀ Bukkuyum ní ìpínlẹ̀ Zamfara láti ọwọ́ ikọ̀ ọmọ ogun kan eléyìí tí ó jẹ́ ti tàwọn Operation Dandiri Daji, tó ṣàlàyé síwájú sí nínú ọ̀rọ̀ rẹ̀ kó tó di pé ọmọ ogun yìí gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní ojú ibẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé ó fi ara rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bí ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Niger ti sọ fún àwọn ará ìlú kí wọ́n fi ọkàn wọn balẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n rí àwọn àdó olóró eléyìí tí àwọn kọ̀rọ̀wọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n ti gbìn sínú ilẹ̀ káàkiri ìlú ọ̀hún náà, èyí tó fi mú kí àwọn aráàlú wà nínú ìpayà bóyá wọ́n tún gbìn àwọn àdó olóró sí agbègbè wọn. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Niger ọ̀hún náà, Wàsíù Abíọ́dún, ló sọ eléyìí gẹ́gẹ́ bí ìfọ̀kànbalẹ̀ fún àwọn ará ìlú ọ̀hún náà nínú àtẹ̀jáde tó jáde ní ọwọ́ àṣálẹ́ àná yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lótìtọ́ àti lódodo ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ bí àdó olóró ní àwọn ti rí, èyí tí àwọn kọ̀rọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n rì mọ́lẹ̀, tí ó sì jẹ́ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n rí àwọn nǹkan yìí tí wọ́n sì gbé jáde láwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan nínú ìpínlẹ̀ ọ̀hún náà, tí wọ́n sì sọ pé wọ́n ti bà àwọn àdó olóró yìí tí wọ́n sì ti bà gbogbo rẹ̀ jẹ́. Wàyí, wọ́n ti wá fi ọkàn àwọn aráàlú náà, pàápàá jùlọ àwọn tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ṣìrórò, níbi tí wọ́n ti tú àwọn àdó olóró tí wọ́n rì mọ́nú lẹ́yìn tí wọ́n ti tú jáde, ti fi wọ́n lọ́kàn balẹ̀. Ẹ̀fún àbíẹ̀dì òun náà ni ìṣẹ̀lẹ̀ eléyìí náà tún ṣẹlẹ̀ níbi tí ẹ̀ṣọ́ aláàbò orí omi ìyún Navy tí orúkọ rẹ̀ jẹ́ Abdulrasheed Muhammad tí wọ́n ti rọ́wọ́ tó eléyìí tó gbẹ̀mí lẹ́nu Aminu tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ọ̀gá rẹ̀, ìyún Chief Naval Staff Vice Admiral I.I. Ibrahim tí ó ti fẹ̀yìntì. Nígbà tí ó ń sọ̀rọ̀ lásìkò ìgbà tí wọ́n ṣe àfihàn ọ̀daràn náà ní ọjọ́rú Wednesday àná yìí nínú Àbújá tó jẹ́ olúùlú ìpínlẹ̀ wani, tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà, Bennett Ìpè, ló sọ pé Muhammed ló gbẹ̀mí lẹ́nu Aminu tó sì jí ọkọ rẹ̀ méjì ní bíi ọ̀sẹ̀ 2 lọ sẹ́yìn. Ìpè fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ tí wọ́n sì fi ṣàfihàn ọkọ̀ ilé tí ó jí tí wọ́n sì ti gbà padà ní ọwọ́ rẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé níbi ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn ní Aminu Ibrahim, ọmọ Admiral Ibrahim tó ti fìgbà kan jẹ́ ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò orí omi ni wọ́n ṣe ìkọlù sí ní agbègbè Maitama nílùú Àbújá nínú ọkọ̀ bọ̀gìnì Prado rẹ̀ tí wọ́n sì gbà lọ ní ọwọ́ rẹ̀. Èyí náà ni ó sọ pé wọ́n fẹ́ ṣàlàyé pé Abdulrasheed Muhammad eléyìí tó jẹ́ ìkan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí omi ló hùwà ọ̀daràn náà tó sì gbẹ̀mí rẹ̀ nígbà tí ó ń jẹ́wọ́ pé òun fi ìbọn òun jalè. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí i àti ètò ọlọ́kanòjọ̀kan láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmúhùnmáwòrán yín yìí. Olúṣọlá Oyèlẹ́kàn Ló ti ń mú ìròyìn ọ̀hún náà wá sójú ìwòran yín àti sétí gbọ́n yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.